Ó dẹ̀ sì máa regret ẹ̀, torí tó bá kú, Olú Àlọ́ yìí ló máa sín.
Mo níròyìn kan tí mo fẹ́ kí gbogbo wa gbọ́. Òjò Awógbèmí Máyégún Akéwì Oòduà tilé toko, mo dé bí mo ti ń dé. Mo fẹ́ mọ gbéra ìrìn àjò ní fóònù mi bá ń dún. Mo wojú aago kí n ba lè mẹni tí ń gbá mi láago. N ò sòpò jìnnà, mo gbé fóònù mi ọ̀hún kí n ba lè bẹ́ni ọ̀hún sọ̀rọ̀. Ohun tí mo gbọ́, ohun màmá kan ni. Ó lẹ́kìtì lòún ti ń pè mí lọ́wọ́lọ́wọ́. Ó ní ọ̀rọ̀ nípa aya Olúalọ́ lòún fẹ́ bá mi sọ. Mo farabalẹ̀ gbálàyé kí n tó ṣínà ọkọ̀ fún ìrìn àjò. Ẹ̀yin tẹ́ ẹ ní níbo láya Olúalọ́ wà tẹ́lẹ̀ ń wá kiri, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ làbárè, bóyá ẹ sinmi ìbéèrè tí Rótìmí ń dààmú yín lé lórí. Mo kúkú ti sọ pé kẹ́ ẹ yé dààmú ara yín lórí ariwo. Ẹ̀yin lẹ ò gbọ́ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tí Rótìmí Dandawi ńlẹ̀ ń lépa, ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tí Rótìmí Dandawi ńlẹ̀ ń tọ̀. Ó yá, ẹ gbọ́ bí ìpè ọ̀hún ti lọ. Bẹ́ẹ̀ bá gbọ́ ọ tán, Máyégún, mo tún padà ń bọ̀, mi ò tí ì lọ. Mo sì láwọn àṣírí kan lọ́wọ́ nípa aya Olúalọ́ tó ṣe pé bí n bá dé tán, oníkálukú yín ní ọmọ lanu kalẹ̀ ní háà.
Ẹ ǹlẹ́ o.
Hello, sir.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ o. Àti Èkìtì ni mo ti ń pè.
Àti?
Èkìtì State.
Ok ma.
Nípa ọ̀rọ̀ ìyàwó Olúalọ́.
Ok.
Ẹ jọ, ìyá yẹn, ó yẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ tó kù, ǹjẹ́ wọ́n béèrè ẹ̀? Torí ìwà tó wà lọ́wọ́ ìyá yẹn làwọn ọmọ ẹ̀ ṣe ń sá fún. Àwọn tó jẹ́ ọkùnrin eléyìí tán bí lé ìyàwó Olúalọ́ yẹn, radio station Olúalọ́ ló ti ń ṣiṣẹ́. Òun lolúalọ́ fi ṣọ̀gá síbẹ̀. February tó kọjá yìí, Olúalọ́ bọ̀ láti lóyìnbó, ra fóònù tuntun wá fún ìyá yẹn. Ilé tó wà ní káàkiri tó ní àwọn ọmọ pé ọmọ òun ló kọ́, irọ́ ló ń pa. Olúalọ́ òun ló kọ́. Ẹni tó lọ supervise ẹ̀, ẹni tí mo mọ̀ dáadáa ni tó ń supervise iṣẹ́ yẹn. Olúalọ́ ló kọ́ ilé yẹn fún ìyá yẹn, ó dẹ̀ ń fún lówó oúnjẹ lóṣooṣù. Wọ́n rọ́jọ́ tí ìyá yìí lọ sí ilẹ̀ ìpàgọ́ Olúalọ́ ní Ẹ̀pẹ́, táwọn ọmọ ẹ̀ ọkùnrin méjì wà ń bẹ̀ tó ń sá fún ìyá yẹn, tó ń jẹ́ kó rí wọn títí tí ìyá yẹn fi lọ. Ṣé òun ló ń lọ ń fowó bribe? Ẹni tó bá ti lè gbowó fún báyìí, òun ni ọ̀rẹ́ ẹ̀. Á máa nǹkan tó bá ti ní kó sọ jáde lẹ́nu, òun ni ìyá ẹ̀ yẹn máa ń sọ. Ó dẹ̀ sì máa regret ẹ̀, torí tó bá kú, Olúalọ́ yìí ló máa sín. Òun ló máa sín. Olúalọ́ ló ń tọ́jú ẹ̀ oṣooṣù, ó fún lówó oúnjẹ, òun ló fa ilé yẹn kalẹ̀ fún ní Ìfàkì. Ọmọ ẹ̀ àgbà obìnrin, ó wà ní Ìfàkì ńbẹ̀, kì í béèrè ẹ̀, ṣùgbọ́n wọ́n fowó bribe ẹ̀. Máàlù general tó ń sọ yẹn, ẹni ẹlẹ́ni, ó ti mo rò kó rọ́wọ́ Ọlọ́run, òun ló jẹ́ kó tètè yọwọ́ ẹ̀, tó sọ fún wọn pé òun ò bá wọn tán níbì kankan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè question yẹn lọ́wọ́ ìyá yẹn pé àwọn ọmọ ẹ̀ ọkùnrin, ìgbà wo lórí wọn gbẹ̀yìn? Gbogbo wọn ń dọ̀jì ẹ̀ ni wọ́n ń sá fún ni. Èmi tó sọ̀rọ̀ ẹ, mo lé ní 70. Tẹ̀bá lè mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ, òdodo ọ̀rọ̀ ni. Mi ṣerú ìyá ìyàwó Olúalọ́. Ìgbà tí Olúalọ́ ń ṣe òkú, mo tẹ ẹnìkan ní wọn ò ìjà ìsìn mi tẹ̀ mọ́ nǹkan kan. Ó ti ṣe díẹ̀, ó ti tó bí 8 years báyìí, ọ̀gùn bẹ́ẹ̀ lọ. Ẹni yẹn sábẹ̀ mí, mọ́mì, ẹ̀jọ̀ ẹja àjọlẹ̀ tẹ̀lé mi, ẹni ìránṣẹ́ Ọlọ́run gbani àwọn ní òun rẹ̀ kí n bá òun lọ bẹ̀. Mo dẹ̀ múra, mo gbé káà mi sọ́nà, àjọlọ Ìdó. Ìyá ìjókòó next to me. Ọjọ́ yẹn ni mo mọ̀ pé ìyá ìyàwó Olúalọ́ lélẹ̀. Gbogbo oúnjẹ tán bá ti serve, tó ń gbé rice bọ̀, ó ti lè sọ pé iyán lòún fẹ́ jẹ, tán gbé síwájú ẹ̀. Tó bá rí i pé wọ́n gbé jollof rice bọ̀ lọ́dọ̀ yàn á, lóun náà fẹ́ jollof rice, ẹ gbé wá. Ẹni tá a jọ lọ yẹn, ó lóye àmàlà lòún fẹ́ jẹ, kán gbá àmàlà wá. Ah, ó ní àmàlà òun ló dẹ̀ wá ń wò oúnjẹ. Ẹni yẹn rọra gbá àmàlà yẹn, ìgbèlè lọ́wọ́ oúnjẹ lọ síbi márùn-ún níwájú ẹ̀. Ó gbé ṣàkà dání, ó bá wọn lọ síbi tán ti ń pín gift. Gift yẹn, orí ìjókòó náà ti wá ń gbé bóníkálukú. Ó dìde lọ sí ibi tán ti ń pín, tán ti ń kó jáde, tó lọ ń dùn mọ́ wọn lọ́wọ́, tó lọ àlọ́ ní, "Màmá, ẹ lọ jókòó. Ẹ rí sí yín sí yín, mo ti dì sọ́tọ̀ gédégbé àwọn nǹkan tẹ́ ẹ délé lọ há." Ó ní, "Màmá, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ lọ jókòó, nǹkan tẹ́ ń kó lọ létí ready." Ṣé ẹ mọ̀, Olúalọ́ ló gbé mọ́tò sílẹ̀ tán lọ gbé. Mo kàn fi ní orúkọ ẹni tó ń supervise ilé màmá yẹn, Daniel orúkọ ẹ̀. Mi ní sọ jù bẹ́ẹ̀ pé Daniel orúkọ ẹ̀. Òun ló lọ ń supervise. Olúalọ́ ń gbọ́n tó lọ ń supervise iṣẹ́ ilé yẹn. Olúalọ́ kọ́ ilé yẹn mẹ́rin gidi fún, ó fence ẹ̀ round, ó ṣe gbogbo ẹ̀ fún ẹni yẹn. Ìgbà tó ń sọ̀rọ̀, ó ní, ah, ó ní irú ikú wo ni irú ìyá ẹ̀ fẹ́ kú? Èló náà fún ẹ? 20,000 tó dẹ̀ ń jábọ́ àwọn nǹkan tó ní kó sọ lẹ́nu ló sọ.
Nǹkan tó dẹ̀ ń sọ yẹn, ojú kan yẹn ni wọ́n ti ń gbé jáde, tó ń ṣùtẹ̀, tó ń ṣùtẹ̀, tó ń ṣùtẹ̀. Mo wò títí títí, mi ìfẹ́ dá sí láti ilẹ̀ wá bọ̀, mo wá rí i pé ìránṣẹ́ Ọlọ́run òun lé ní ọmọ ọlẹ́ ọmọkùnrin ń drag nílẹ̀ ní gbogbo ìgbà bíi eléyìí. Ẹ bá lè record voice yìí, kẹ́ ẹ play ẹ̀. Ṣé bóun ni mo sọ jáde lẹ́nu yìí? Òun àtàwọn ọmọ ẹ̀, wọn ò ṣe é. Àwọn ọmọ yẹn ò ń béèrè ẹ̀, wọn ò ń pè é. Gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí gan báyìí, ó ti bí gbogbo wọn nínú pátápátá. Mò ń gbògbà tí ìyá ìyá kú o, ó kàn yẹ kó lu alẹ́ òní jẹ́ kókó ẹ̀ kó jìyà ńlẹ̀. Tó jẹ́ pé òun àtàwọn àbúrò ẹ̀ wọ́n ń communicate, òun ẹ̀gbẹ́ ẹ̀ ń communicate. Ìyá ẹ̀ ló refuse àti bá sọ̀rọ̀ because of her attitude, because of her behaviour. The woman is having a very, very bad behaviour. Ọmọ ayé ni tẹ́lẹ̀. Ọmọ ayé gidi, jayéjayé nìyá yẹn. Jayéjayé ni, kò mẹ́nìkan tí ò lè bá lọ. That woman, kò mẹ́nìkan tí ò lè bá lọ. Òyìnbó ń ṣe caterer tẹ́lẹ̀, ló ń tó bá yàn sí àti oúnjẹ. Ibi kó máa kẹ́rù ẹlẹ́rù lọ ní òríṣẹ́ gbà mọ́ níyà yẹn. Ẹ wo sàn, if you can record it, bring it out, let people hear this. Kò sọ́mọ ẹ̀ kankan tóun pẹ̀lú ẹ̀jọ́ ń ṣe. Kò sí ṣe náà ń sá fún.
Bóyá olófà tí torí mo expect káwọn ọmọ yẹn ti jáde gan sí ẹ, bóyá olófà tí wọ́n ṣe sọ̀rọ̀.
Wọn lè sọ, wọn ò ní sọ̀rọ̀ torí pé wọ́n fẹ́ kó máa ṣubú ẹ̀ lọ ni. Wọn ò ní sọ̀rọ̀, wọ́n fẹ́ kó máa ṣubú ẹ̀ lọ ni. Bẹ́ẹ̀ ni. Àbúrò Olúalọ́ ọ̀hún tó jẹ́ pé ìyá tiẹ̀ àti Olúalọ́ ni bàbá jọ bí. Ó sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní kán fi ìyá yìí sílẹ̀. Ó ní tó bá fẹ́ wá sí camp, ó ní mọ́tò ní Olúalọ́ máa ń send tán lọ fi ń gbé wá. Ó ní mọ́tò náà tún máa fi gbé padà. Á tún padà pẹ̀lú owó, pẹ̀lú ẹrù àti oúnjẹ àti gbogbo nǹkan tó máa rù lọ. Ó ní kán fi sílẹ̀, olópin débà, ó lọ́lọ́run ló máa ṣe ìdájọ́ ẹ̀. Àbúrò Olúalọ́, ìyá ẹni tí mò ń dárúkọ, tí mò ń sọ yìí, àti Olúalọ́, the same father ló bí wọn. Not the same mother, but the same father.
Fún ara mi, mo lọ sí pàkì yẹn lọ ṣe ìwádìí yẹn. Mo wọlé tọ̀ màmá yẹn lọ, mo ya fídíò ilé yẹn, mo béèrè lọ́wọ́ ẹ̀ lóò sọ pé Dayọ̀ àti Yẹ́misí ló kọ fún un pé ṣùgbọ́n mo mọ, èmi mọ ẹ̀sìn nípa mo mọ̀ pé.
Ta ni Yẹ́misí yẹn? Ẹni ta ni Yẹ́misí? Ṣèbí ìyàwó Olúalọ́ ni.
Ẹ pé èmi mi ò ní láti ti ọ̀rọ̀ sí lẹ́nu.
Why is this woman, as old as she is, behaving like this because of 20,000? O ta lára ẹ̀ monthly stipend ló ń fún ẹ. O mọ̀ pé bóyá kò ronú pé wọ́n á gbé jáde sí gbogbo àgbáyé, á rí nǹkan tó ń sọ.
In fact, ẹ mọ tó tẹ̀ tó wá yà.
Tó bá mọ̀ pé wọ́n á rí ni, kò ní lè sọ nǹkan tó ń sọ jáde lẹ́nu. Ó náà lọ́kọ́lé fún sádó o, nígbà tó wà ládó, ó kọ́lé fún sí adó.
Èyí tó wá yà.
Ìgbà tó wá lóun move lọ sílé, ọmọ Ìfàkì ni, ọmọ Ìdó lolú alọ́. Ìrìn Ìfàkì sí Ìdó kò ju 10 minutes. Ó gùn tó bí 15 minutes or so. Ó dẹ̀ tún gbéra, ó lọ kọ́ ilé yẹn tó fa ilé rìn gidi gan, tó fence ẹ̀.
Mo rí i, mo débẹ̀.
Tó gbé ìyá ẹ̀ sínú ẹ̀.
Mo débẹ̀. Lọ́rọ̀ kan báyìí, kì í ṣe pé bóyá ìyàwó Olú Alọ́ sọnù àbí kọ̀kọ́ ṣe bọ́ ṣe sọ.
Kò sí nǹkan tó ṣe é. Ó ń bá wọn communicate every now and then, but he's not ready to come out. Ó fẹ́ kí ìyá òun jábọ́, kó máa kú kú ìyá ẹ̀ kó máa kú lọ. Àtàwọn àbúrò ẹ̀, ó lẹ́gbọ̀n obìnrin kan ṣáájú, wọ́n bí àwọn ọkùnrin tẹ̀lé.
Ẹ ó dà pé ẹ̀gbọ́n obìnrin yẹn lọ́sọ̀ bá ń lé tẹ́ ló wà ní Ìfàkì yìí tó sọ̀rọ̀ wọn ní oúnjẹ Màmá Fúnkẹ́.
Ẹ tó wà fàtí tán lọ fún lówó. Òun náà lọ fún lówó.
Ó ga.
Ìyẹn ìyàwó Olúalọ́ náà bí tẹ̀lé yẹn. Wọ́n tó wá bí àwọn méjì tó wà lọ́dọ̀ Olúalọ́ tó ń ṣiṣẹ́, tó ń sanwó oṣù fún yìí. Ilé ọ̀fẹ́ náà ń gbé o. Oúnjẹ ọ̀fẹ́ náà dẹ̀ ń jẹ. Owó oṣù wọn ò dín, wọ́n ń gun káà, ó gbé káà sídìí wọn. Ó gbé káà sídìí wọn.
Ó ga o.
Ìyá owó 20,000 ni ìyá ẹ̀ fi bá yí ara ẹ̀ jẹ́ bí eléyìí. Kò sí nǹkan tó ṣe ọmọ lọ́mọ, ọmọ lọ́mọ. Àlàáfíà ló wà. Àlàáfíà. Ìyàwó ẹ̀ wà hale and healthy pẹ̀lú àwọn ọmọ. Ó enjoy life ẹ̀ níbi tó wà. Ọkàn ẹ̀mí ọjọ́ Olúwa náà kúrò lọ́dọ̀ ẹ̀ ni. Nígbà pé worldwide ni, kó máa travel from one country to another fún evangelism àti gbogbo iṣẹ́ tó ń pèsè lọ́wọ́ láti ṣe. Ọ̀dọ̀ ẹ̀hún náà ló wà. Tó bá wá sí Nàìjíríà báyìí, ìgbà míì kì í lo ọ̀sẹ̀ 2, á tún ti padà tán ọ̀hún. Wọ́n níbi tí ìṣúra ẹni bá wà, wọ́n ní ibẹ̀ lọ́kàn ẹni máa ń wà. You need to know Prophet Olúalọ́ nígbà ayé orí òkè Èrìò. Òun ló wà bẹ́ẹ̀ tó coordinate orí òkè Èrìò, tó orí òkè Èrìò fi dúró títí dèní. And I saw this man very gentle. Ó gentle, ó dẹ̀ wà coordinating. Ó ẹ wo sáà, ìsọnù ní gbogbo eléyìí tọmọkùnrin yẹn bá kiri. Kò róyè Adébóyè mú, kò rólùkàyà mú, kò róyè Dépò mú.
Kò rí bàbá Àkàndé Ẹdẹ mú. Ẹ̀sìkáyà gan ṣe bó ti fi tiẹ̀ kán. Prophet Ẹ̀sìkáyà ṣe bó ti fi tiẹ̀ kán. Ẹ̀rí òyìnbó ló gbé ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí jáde lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ló tẹ̀yìn ẹ̀ jáde? Òfo ló mú. Tó òfo ló máa mú.
Máyégún Akéwì Oòduà tilé toko mo.